Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi lọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lè lé padà tó tí Àtìbà fi wọlé sí àgọ́ ìjà lánàá. Adé yìí, Àtìbà wá fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà nǹkan mi padà.
Ẹ já kíra ogun dédé àkókò yìí, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Mo nígbàgbọ́ wípé àlàáfíà Olódùmarè ó wà nílé yín, ó wà nílé wa. Àánú adẹ́dàá ṣẹ̀dá kò ní fi wálẹ̀. A kò tí gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Yorùbá ti ń retí lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti ń wáyé sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń béèrè ìbéèrè tí ò ní dáhùn lórí social media. Ẹ dákun, ta láládìkún gan-an? Ẹlòmíín béèrè pé ńbo ni palace Aládìkún, ńbo lààfin Aládìkún? Àbí ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà fáláàfin, bẹ́ẹ̀ yẹn ọ̀bá jọba kò lè ládé. Wọ́n wá ń béèrè pé ta láládìkún? Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú àwo tí mo ṣe sẹ́yìn, mo béèrè wípé ta ni Aládìkún gan? Bó o ní wọ́n ṣe gbadé rẹ̀ fáláàfin? Kí ló dé tọ́jáde tiẹ̀ wọ́n gbà? Aláàfin èwo wọ́n gbadé Aládìkún fún? Mo láǹfààní láti sọ fún yín wípé ìtàn adé Aládìkún méjì ni màá láǹfààní láti sọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ọmọ kóòtù òjìbí ní kẹ́ ẹ wá mú kan ń bẹ̀ fúnra lára yín, torí ó ṣeé ṣe kó jẹ́ méjèèjì náà lọ́tọ̀nà. Ó ṣeé ṣe o, torí pé kálukú ló sọ̀tàn ìbílẹ̀ rẹ̀, ìtàn ìdílé rẹ̀, ìtàn ìran rẹ̀. Ṣùgbọ́n taládìkún gangan tí èmi ní lọ́kàn láti bá yín sọ ní Tolúfọ́n á sọ̀tàn rẹ̀. Aládìkún tọ̀já ń làwọn ọmọ ọ̀já sọ nípa rẹ̀. Wọ́n sì jẹ́ kó yé wa wípé Aládìkún ló bí Ọláńṣílé, Ọláńṣílé ló bí Ọláṣílọ, Ọláṣílọ ló bí Ọ̀já, tó bí Ẹlẹ́bú, tó bí Àìlùmọ́. Ìkan nínú àwọn ọmọ Ọ̀já ńlá tìbá fẹ́ Ẹfúnrogún. Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ̀jájọ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Ọ̀já tí wọ́n ládé bàbá wọn ni wọ́n gbà fáláàfin Àtìbà. Aládìkún tèmi tí mo fẹ́ sọ, adé rẹ̀ tí wọ́n gbà, Aláàfin Ajíbóyèdé wọ́n gbà fún. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́. Ẹ jẹ́ àjọ rìnrìn àjò nínú ìtàn. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣe ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ Ọ̀já. Bàbá dé káwa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kalẹ̀ lórí ìtàn Ọ̀já, lórí ìtàn Aládìkún. Ẹ ṣé pọ̀.
Ẹni tí wọ́n ń pè ní Aládìkún, àwọn ọmọ rẹ̀ là ń pè lọ́jà. Àwọn ọmọ ọmọ tó ní o, àwọn ọmọ ọmọ ẹni tí wọ́n ń tẹ́ kó fàtà ń pè ní àgọ́ ọjà. Adé gangan, adé Aládìkún ọlọ́jà lónìí.
Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Àìlúmọ̀. Àmì tó mẹ́ta tó bínú.
Tí nǹkan kan ò sì yín gẹ́ńbẹ̀. Ṣùgbọ́n mo sọ síwájú níbi ọ̀rọ̀ adé yẹn, Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi lọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lè lé padà tó tí Àtìbà fi wọlé sí àgọ́ ìjà lánàá. Adé yìí, Àtìbà wá fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, Adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà. Olóhùn rẹ di ntí ò lè kankan, òun gbé fún ọ. Ọba gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán, kò dádé padà mọ́. Ní ìtàn fi gbé pé kò dá adé alágọ̀ ọ̀já padà mọ́, adé aládìkún ní wọ́n fi ń pè ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pọ́n kókó ni. Arígbọ́ nínú àwọn tí wọ́n sì súnmọ́ wọn. Adé wọn sọnù o, kò sì lè pòórá, adé wọn sì padà wọ́dọ̀ aládé.
Ẹ káàbọ̀ padà, gbogbo ọmọ kóòsù òjìbé ìtànlẹ́gbọ́ yìí látẹnu àwọn ọmọ ọ̀já. Wọ́n jẹ́ kó yé wa wípé Aládìkún ló bí Ọláńṣílé, Ọláńṣílé bí Ọláńṣílọ, Ọláńṣílọ bí Ọ̀já, ó bí Ẹlẹ́bú, ó sì bí Àìlùmọ́. Lára àwọn ọmọ wọn òun náà lẹ́fúnrogún. Ẹ̀fúnrogún ló wá fẹ́ Àtìbà. Mo ti sọ nínú ìtàn àgọ́ Ọ̀já rí wọ́n pé Àtìbà fẹ́ ọmọ Ọ̀já Ẹ̀fúnrogún. Àwọn ní Àtìbà fẹ́ ṣayẹyẹ, kò sì ládé. Gbogbo àjọgbà wípé Àtìbà ò ládé. Lẹ́yìn ogun Fúlàní tólúewu kú sí, tí wọ́n ti dalẹ̀ Olúewu, tí wọ́n fi tán Olúewu síjẹ̀kùn, tí wọ́n kó ọrùn ṣiṣẹ́ dà sínú apó fún un. Látìgbà náà ni Àtìbá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó fi rìn dé Ọ̀já, kò ládé lọ́wọ́, kò ìjọba ń gbà náà. Ìyẹn túmọ̀ sí pé kò ládé. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ntọ́ bá mu táwọn ọmọ Ọ̀já fi jẹ́ ọmọ Aládìkún wọn ládé. Ó túmọ̀ sí pé lóòótọ́ ni Àtìbá gbadé lọ wọn. Ìtàn Aládìkún tàkọ́kọ́ nù. Ìtàn Aládìkún ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ èyí tí èmi ṣe ìwádìí mi lé lórí yàtọ̀ sí táwọn àgọ́ Ọ̀já. Ta láládìkún gangan? Ó yẹ àmọ́ ibi tó ti wá. Aládìkún ọmọ Ọbàtálá ni. Ilé Ifẹ̀ ló ti gbéra. Aládìkún ò déédéé gbéra ń fẹ̀, ìṣepò ní lọ́kàn láti lọ tẹ̀lúdó. Àrọ́bà tán jẹ́ kó yé wa ń pé lẹ́yìn ikú Odùduwà, àtàwọn ọmọ Bàtálá àtàwọn ọmọ Odùduwà, gbogbo wọn ni wọ́n jọ ní ẹ̀tọ́ sí adé Odùduwà. Àrọ́bà tán jẹ́ kó yé wa ńgbà náà pé lásìkò ọba Lùfọ̀n Aláyémọrẹ ní Àdínkùn ọmọ Aládèlàwẹ̀ ń ló du àpèrè Oòduà pẹ̀lú Aláyémọrẹ pẹ̀lú àwọn kan. Àpèrè jámáláyémọrẹ lọ́wọ́. Àdínkùn wá wò wípé kàkà kíkìnì wọ́n sakápò ẹkùn, oníkálukú ọ̀sọ̀dẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ntí sábà máa ń gbé àwọn akọni kúrò nínú ìlú nù kí wọ́n duyè kan má rí jẹ. Ṣùgbọ́n gbà náà bọ́ bá rúni lójú ilẹ̀ lábílẹ̀rẹ̀ wọn fi ṣe kí wọ́n tó gbé gbèsè kankan, wọn ò bí fa. Aládìkún gbé fàjànlẹ̀ kí wọ́n wẹ̀ ń lọ́ọ̀kan, kí wọ́n yẹ̀ ń wò lọ́ọ̀kan. Iwájú ọgbọ́n ọgbọ́, ẹ̀yìn ọgbọ́n ọgbọ́, olùmọ̀ ọ̀tún, ọlọ́kànràn lọ́sì, àárín ọgbọ́n ìta ọ̀run, ilé ọ̀gẹ́rẹ́ pẹ̀kìtì àpò òlòló olóhùn gbẹdúgbẹdú, ẹ̀yìn ilẹ̀ gbọ́ mọ́ mi bí kàlùkàlù, má fi re pé bí má fi bí péré, má fi òlòlò fọ̀hún. Ifá àgbò òpìtàn tí ń bẹ lótùú fẹ̀ wọn á lọ́rọ̀ wo nínú ọ̀ tó fi lọ fá. Àgbà òpìtàn tí ń bẹ lótùú fẹ̀ akọ́nilọ́ràn bíi yèkan ẹni. Aládìkún wọn gbé fàjànlẹ̀. Ìbá wa ní à kó múrin àjò ẹ̀pọ́n kó sá máa lọ, kò gbọ́dọ̀ dúró o, àyàfìgbà tó bá dé ìdí igi tí ẹ̀gá pọ̀ sí. Tó bá tó rí igi tí ẹ̀gá pọ̀ sí, kó wá gbọ́ dáadáa o. Kì í ṣe ẹ̀gá nìkan ló gbọ́dọ̀ pọ̀ sórí igi ọ̀hún o. Kó rí dájú pé olú pọ̀ lábẹ́ rẹ̀, olú fọ́n sábẹ́ rẹ̀ rẹ̀. Nbi tí olú fọ́n sí, nbi tí olú fọ́n sí ni kó o gbé dúró o. Nbi tí ẹ̀gá àti olú fọ́n sí tí wọ́n pọ̀ ńbẹ̀.
Ilẹ̀ ìní ti ẹnu bẹ ni kò gbé dúró. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé Aládìkún lolúfọ́n àkọ́kọ́ ní ibi tó lúfọ́n sí ni wọ́n gé kúrú tó di Olúfọ́n, Olúfọ́n àgbé. Olúfọ́n, níbi tí Olúfọ́n sí tó lúpọ̀ sí ńlọ di Olúfọ́n. Níbi tá a ti rólú, àrólú, òròlú, níbi tá a ti rólú, níbi tó kọ wọn ti jẹ jáde nù. Àrọ́bàtàn wa jẹ́ kó yé wa, tá a bá ń béèrè pé bó o ní adé Aládìkún ṣe dọ́wọ́ Aláàfin, ìtàn rèé o. Ṣé ẹ gbàgbé, Aláàfin Òfinràn ńlọkọ Ọ̀yọ́ kú ò lẹ́yìn ogun Nupe tó kó wọn dorí gbọ̀nà Ìgbòho. Àrọ́bàtàn jẹ́ kó yé wa wípé ojú ọ̀nà ńlòfinràn ti wàjà. Má ti sọ̀tàn ẹ̀rí sẹ́yìn àti sọ́rí, ojú ọ̀nà lòfinràn ti wàjà. Aláàfin Ẹ̀gúngún Ojú ńbẹ náà wọ́n ti jọba míì. Ẹ̀gúngún Ojú ló kó wọn dégbò. Òfinràn ló bí Ẹ̀gúngún Ojú o. Ẹ̀gún Ojú ló bí Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyùn. Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyùn ló bí Ajíbóyèdé. Àsìkò Ajíbóyèdé ni tá à ń sọ yìí ló ṣẹlẹ̀. Èyàn òun lọ́dún 1562 náà nìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Àsìkò ní Ọ̀yọ́ ṣẹ́gun Nupe, wọ́n fẹ́ ṣàjọyọ̀ níbi tọ́rọ̀ adé ti jẹ jáde nù. Kí n tó ṣàlàyé bó ṣe jẹ́, ẹ jẹ́ ń gbà ṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run tí ń bá padà dé, àbátan wa délẹ̀, ẹ mọ̀ bó o ládé Aládìkún ṣe dọ́wọ́ Aláàfin. Ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìkún la gbà fáláàfin. Bá a ṣe gbà fáláàfin, wọ́n sọ ẹ̀ ṣe pọ̀.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ. Ọ̀dọ́ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bí èèyàn bá já dẹ́rìn pòṣónú, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹ́ àmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, àní fẹ́ ṣe é. A kàn mọ̀ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, òun gbà mo dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ò rọ́nà àbáyọ, màmá
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ilẹ̀ wa sọ pé ó sun ẹ̀ lọ́sọ́dọ̀ bó lè yóò ṣe kúrò.
Ojú kan náà ní ń wá Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré nu ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yín ó dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àṣìlò ìdàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Kán má fọlọ́run sípò èèyàn, kán má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí, tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ rí WhatsApp lẹ́ máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ ẹ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Pẹ̀lú ògo Ọlọ́run. Now, mo ní Aláàfin Ajíbóyèdé ni wọ́n gba dé Aládìkún fún. Báwo ló ṣe wá ṣẹlẹ̀? Lọ́dún 1562, òun náà ni Ọ̀yọ́ ṣẹ́gun Nupe. Ajíbóyèdé ló wá fẹ́ gbé ọdún kan kalẹ̀, wọ́n pè é ní ọdún Bẹẹrẹ, nírántí ọjọ́ tí àwọn ja àjàṣẹ́gun lórí Nupe, àti pàápàá láti máa ṣèrántí àwọn akọni tó lulẹ̀ lójú ìjà. Ọdún wa ń súnmọ́, a fẹ́ ṣayẹyẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ńlọ lọ sígbòho láti bá wọn ṣayẹyẹ ọdún Bẹẹrẹ. Ọdún wa ń súnmọ́, Aláàfin ọ̀ládé, adé ti sọnù sójú ogun. Aláàfin Ajíbóyèdé ó sì mọ̀ pé Olúfọ́n ọmọ Aládìkún ni, Aládìkún ọmọ Ọbàtálá ni. Àrọ́bàtàn jẹ́ kó yé wa wípé aládé Ọbàtálá ò sí nígbà ìwáṣẹ̀. Ọbàtálá ní adé gan, àwọn ọmọ rẹ̀ ní adé gan, Aládìkún ní adé tọ́pọ̀. Lásìkò ìgbà náà, Aládìkún ní adé tá à ń pè ní Odù Adé. Odù Adé ni wọ́n ń pè ní ọba gbogbo adé. Àwọn lọ́ládé sẹ́sẹ́ fún wọ́n tún ládé àrè, torí pé ní fún òròlú wọn a máa sọdún adé àrè, wọn a máa sọdún adé ńbẹ̀. Ajíbóyèdé wá ránṣẹ́ sí Olóròlú, dákun bá ń fi kan ránṣẹ́ nú àwọn adé rẹ̀ o. Ṣe mọ̀ pé láyé ìgbà náà kò sẹ́ni tí ra dé lọ́jà, ìlú ní gbadé lọ́ba lórí. Adé ìran dé ìran ni adé tí wọ́n ń dé, kì í ṣe adé tí wọ́n ń pààrọ̀ bí tàsìkò yìí. Ìgbà tá a béèrè lọ́wọ́ àwọn ọba kan tán jẹ́ kó yé wa ni pé orí ọ̀bá orí mu, ẹni tó kúrò lórí àpèrè lè jó lórí kékeré, kí wọ́n jó lórí ńlá, dandan ni kó ọ̀rá dé tiẹ̀. Mo wá rí àṣírí bí àṣẹ òṣè sí lẹ́nu ọba mọ́. Bí ọba kan bá kàn sí adé nìsín tó yẹnu adé wò, kò sí tí ó ṣẹlẹ̀. Láyé àtijọ́ bọ́n bá sínú adé wò, ayé ń tọ̀ ń ta. Mo rí tán fi ń gbé ọba dé Tadé, tán fi ń jí ọba gbé lọ tadé tadé lórí. Ń gbé pàdé tuntun wọ́n ń rà. Adé ìṣẹ̀ǹbáyé ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ orí ló ti dé, ọ̀pọ̀lọpọ̀ àágùn ọba ló ti wà ńbẹ̀. Nǹkan bá wí pẹ̀lú ẹ̀gbọ̀njọgbọ̀njọ ni abẹ́ gé e. Ká má fà lọ. Olúfọ́n tí ń bẹ ń bẹ lásìkò ìgbà náà, òun á máa jẹ́ Ẹ̀mí Olú Olúmogbè. Ẹ̀mí Olú Olúmogbè ó jọba láàrin 1524 sí 1576. Ó gbé adé ránṣẹ́ sí Aláàfin kó ìsọdún. Látòròlú àwọn èèyàn tẹ̀ládé lọ. Ọ̀pọ̀ nínú àwọn tó tẹ̀ládé lọ padà wá sóròlú mọ́. Lára wọn nìran Aládìkún tí ń bẹ nígbòho. Ìdí ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tá a bá ń sọ pé ládé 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 Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà fáláàfin, tán bá ń kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn ẹlòmíín máa rò pé gbogbo Ìgbòho náà ń kì bẹ́ẹ̀. Irọ́ o, gbogbo Ìgbòho kọ́, ìran tàwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Ìyẹn ò tọ́ka sí pé Àti fún òròlú wọn ti lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe kì wọ́n tẹ̀ ní kí wọ́n móròlú. Ẹ lọ́ọ́ béèrè dáadáa. Àwọn lọmọ mo níyọ̀, mo jàtẹ́sùn, mo lépo ńlé, mo jẹ láǹfunfun. Òun lóròlú wọn kì bẹ́ẹ̀. Ìdílé àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nù. Ọba mẹ́ta ló wà nígbòho. Bó bá tásìkò tá a sọ̀tàn rẹ̀, á sọ bó làwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ṣe débẹ̀, bó wọ́n ṣe jẹ́, bó ni wọ́n ṣe jẹ́. Now, bí adé aládìkún bó ṣe dégbò nìyẹn o. Bádé aládìkún ṣe dé ọwọ́ Aláàfin nu. Wọ́n sọdún bẹ̀rẹ̀ tán, ayé gbọ́ ọ̀run mọ̀. Wọ́n jẹ jíjẹ, wọ́n jẹ mímu, wọ́n ṣàríyá. Ńlá dé ọ̀padà sọ́dọ̀ olóròlú mọ́. Ṣùgbọ́n o, wọ́n fọlọ́rọ̀lú lórí ọ̀fẹ́ kan lọ́yọ̀ọ́ lásìkò ìgbà náà. Olóròlú nìkan lọ́ba tó lè gbé adé wọ ààfin Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú Aláàfin nínú ààfin bẹ̀, láti fi mọ rírì, láti fi dúpẹ́ lọ́wọ́ olóròlú ńgbà náà. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ìta aládìkún lọ gbọ́ yìí o. Orí pọ́nà méjì ló gbà wá. Bọ́ ọ bá bàtàn pàdé, mọ́ rọ́bìṣì ìtàn onítàn. Àwọn ọmọ alágọ̀ọ́, àwọn ọmọ ọ̀já, wọ́n ṣàlàyé tiwọn, wọ́n fìdí ẹ̀ tí ibì kan. Ó túmọ̀ sí pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá láàfin gbadé lọ́wọ́ aládìkún. Wọ́n gbà lọ́wọ́ Ajíbóyè, wọ́n gbà lọ́wọ́ Ẹ̀mí Olú Olúmogbè, wọ́n gbà lọ́wọ́ Ọ̀já. Ajíbóyèdé ló gbà lọ́wọ́ Ẹ̀mí Olú, Ẹ̀mí Olú Ajíbóyèdé ló gbà lọ́wọ́ ẹ̀. Àtìbà ló gbà lọ́wọ́ ọmọ Ọ̀já. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Bàbá ń sọ̀tàn bí irú èyí, kì í ṣe láti fàjàngbọ̀n tàbí láti dá wàhálà lẹ́ o, láti fìdí ìtàn múlẹ̀ ni. Gbogbo ẹni tí ń béèrè bó o ládé aládìkún ṣe dọ́wọ́ Aláàfin lẹ́tí gbọ́ yìí. Gbogbo ẹni tí ń béèrè ta aládìkún tí wọ́n gba díẹ̀ fáláàfin, Olóròlú, Olúfọ́n, Ẹ̀mí Olú, Olúmogbè ni wọ́n gbadé lọ rẹ̀, ni wọ́n gbadé lọ rẹ̀ tí wọ́n fún Aláàfin Ajíbóyèdé lọ́dún 1562. Ìtàn ṣèrántí gbogbo wa o. Bá a ṣe eré, bá a ṣe tó kù díẹ̀ káàtó, ìtàn ṣèrántí gbogbo wa. Mo nígbàgbọ́ páwọn èèyàn ó béèrè lọ́wọ́ mi, Awíkonko ọ̀bá wa ṣe léwì. Pẹ̀lú ògo Ọlọ́run, mò ń ṣèlérí ẹ̀ fún pé ewì fashion yóò jáde síta láìpẹ́. Ẹ ṣé, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá fẹ́ ewì, ó níbi tẹ́wì ó ti mọ jáde, tẹ́wì ti jáde o. Awikonko Ewì Exponent, Awikonko Ewì Exponent. Àfẹ́ da lórúkọ mọ́ sàpà. Kò náà ní nǹkan kan láti bá mi subscribe sí channel yẹn, kò náà ní nǹkan kan láti rí fídíò ń bẹ̀ kẹ́ bá mi share ẹ̀ fáwọn èèyàn, kó lè délé, kó lè dóko. Àánú Olódùmarè ní fi sílẹ̀, mi ò ní wáyìntì nígbà kọ̀ọ̀kan. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Awikonko Ewì Exponent. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè lẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtìṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club.